Kékeré Èkìtì láyà.
Àwọn tèkìtì lé.
Ǹjẹ́ mi wí sí Èkìtì láyà, Adó Èkìtì náà pé bẹ́. Ǹjẹ́ a sì dira? Yorùbá wí pé mùrìmùrì kò gbé iye èyí àrùn mélòó ni wàá gbẹ́ràn yìí, kí ló ṣẹlẹ̀? Ìmọ̀jà bàtà ara jẹ́. Ǹjẹ́ a tún Yorùbá ṣe?
Ṣé ò ń gbọ́ ọmọ Yorùbá?
Wọ́n ti agbọ́ mi dáadáa, wọ́n ti mú ọ ṣẹrú. Wọ́n ti mú ọ ṣẹrú. Wo ti ṣẹrú, wo àbá rẹ ṣẹrú, yèyé rẹ ṣẹrú, ẹ̀gbọ́n rẹ ṣẹrú, àbúrò rẹ ṣẹrú, kété ní yá ṣẹrú.
Ṣé ò ń gbọ́ ọmọ Yorùbá?
Ìgbà wo gan là á jáde kò léko ẹrú?
Ṣé ò ń gbọ́ ọmọ Yorùbá?
Ìjà ronú.
Tètè ronú ẹ wo.
Kó bá iṣu lórí ibú. Epo kò rà ní gómìnà kò erepo tẹ́lẹ̀. Wo repo ní 190, wo ti repo ní one epo wo rà ní Better Life. Ìgbà wo rà títí títí tí wọ́n sọ di ₦70. Ìgbà kó yá wọ́n sọ di ₦97. Ìsìn bá wọ́n sọ gbàgbọ́ ńgbà kìí ṣe pé ra ibú ńgbà ká ṣe mọ́ gbàgbé o. Ìgbà kí àwọn ìjọba kan yìí níbẹ̀ wọ́n tepo kàwé wọ́n tà ní 123. Ìgbà kó yá wa àṣírí ibi kan tí ń tepo ní 200, àríbi kan tí ń tà ní 250, àríbi kan tí ń tà ní 300 lórílẹ̀‐èdè káyà adẹ̀lẹ́po.
Ṣé ò ń gbọ́ ìwọ ọmọ Yorùbá?
Wo di pé kó bá ṣe Yorùbá Nation bá ayé rẹ̀ rì sí wó.
Wọ́n sọ pé ayé ẹ ti wú lóko ìbà.
Sórí bẹ́yẹn Ṣòro nǹkan ewì ní wọ́n ní kó o mọ̀ padà sẹ́yìn dáadọ́ lọ ká yá ṣe.
Owó ìṣà.
Kó má lọ tò.
Jẹ́ ń wí sí ọ sórí àbákò èwo.
Kágbárùkù tì.
Owó ìṣà.
Kágbárùkù tì.
Eégún mọ́gájọ́ ọkùnrin ogun.
É gbìyànjú tirẹ̀.
Ẹ̀ tá ń lébọ̀ lẹ́yìn tó ń lára wájú.
Wàá rí pé jẹ́ kí n wá sàn kankan, wàá rí pé Èkìtì ni mò ń sọ látẹ̀kan. Mi ì sọ Èkìtì yẹn nítorí pé kó o lè mọ̀ pé Èkìtì ni mí. Mo kàn ń sọ kó o lè mọ̀ pé we have to fight for this nation. This nation is Yorùbá, kò sí nǹkan tá a ní. Àwọn nǹkan kan wà tó yẹ pé before kó tó di pé a gba ìjọba, pé òyìnbó gbé wèrè wọn dé, kó tó di pé Yíbò dé, kó tó di pé Haúsá dé, a ti ní àwọn nǹkan kan tẹ́lẹ̀. Àwọn nǹkan tá a ní tẹ́lẹ̀, ibo ló wà? Let's sit down and think together. Ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ rub mind. Lókè, ibo ló wà? Adó Èkìtì náà ń pè bí o. Adó Èkìtì náà wà.
Àwọn ta ló ń ẹ̀dẹ̀ èsì?
Ẹ̀hẹ́n, Cocoa House wa, Cocoa House wa, ṣẹba à ń dáko.
Ti wà ń kọ́.
Ẹ̀hẹ́n, let's see jára ẹ.
À ń dákọ̀ àwọn àgbẹ̀ òlérè bí kankan lọ́mọ. Wọn ló jára ẹ̀. Jára ẹ̀ o, Yorùbá Nation.
No going back.
Lè kọ́ tẹ̀kọ́ tún mi ṣe.